Ètò Èjì Òwúrọ̀ náà ló sì ń tẹ̀síwájú o. Tẹ́ bá rà wọn lecturer wa yunifásitì, àwọn wà míì tẹ́lòmíì wù, ẹ máa bẹnu àtẹ́lù wọn. Ẹ rí mi tá máa tẹ handout, ẹ rí mi tá máa ṣe oríṣiríṣi, ẹ mi àgbowó course lẹ́yìn tó ti sanwó registration course, òun náà tún máa gba tiẹ̀. Lecturer mi, textbook ẹ̀, bóyá ẹ ti rà á tẹ́lẹ̀, bóyá àbẹ́nìkan tó ti ṣe tán, ó ti ra textbook ẹ̀, nígbà tó wọ́n á jáde wá fún ẹ, wá fún ẹ.
Ó wá fún wa sọ pé
Tó bá dé school, lecturer àti wá dá ní òun níwèé kan fẹ́ kẹrà, tó bá ní ẹ sà, èmi ní tèmi, á ní kò lè, á ní eléyìí ni mo fẹ́ kó rà.
Eléyìí ló máa rà.
It's the same, sá ní it's not the same.
We not the same o.
Àwọn kan pé ká má bù wọn, kí ló dé? Wọ́n ní, for example, ẹ jẹ́ ká wo yunifásitì Àbújá, wípé àwọn lecturers ibẹ̀, wípé salary wọn, half salary ló ń gbà nígbà yẹn tó ń gba half salary.
Kódà professor VC wọn, Professor Adiku, ó sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ó gbà pé ìdajì owó oṣù làwọn ń fún wọn láti bí oṣù mélòó sẹ́yìn.
Ṣẹlẹ̀? Àbújá mà ní.
Àwọn òrówó gbà, àwọn òrà
Àbújá ilé owó, Àbújá federal.
Owó táwọn ní ìdá àwọn orí gbà. Ṣẹ́rí gbogbo àwọn eléyìí, àwọn nǹkan tí ò ní jẹ́ ká lè wọ world ranking nìyẹn.
Tá à ń sọ pé wọ́n fi wá sí world
Yunifásitì tó wà ní Federal Capital Territory, tó tún wá jẹ́ pé tó tún wá jẹ́
history, tó wà federal ranking.
Oya, tó tún wá jẹ́ ìjọba yunifásitì ìjọba àpapọ̀, tó tún wá wà ní ibùjókòó ìjọba àpapọ̀, Kan wá sọ pé àwọn olùkọ́ ọbẹ̀ wọ́n ní owó ìdajì náà ń gbà láti bí oṣù mélòó kan sẹ́yìn.
ìjọba àpapọ̀. Sẹ́yìn.
Eléyìí ò buyì kún wa tó. Àwọn tó fẹ́ jọ̀ wá wò, tó fẹ́ gbé wa wò, tó fẹ́ fi wá sórí òṣùwọ̀n náà ò ní máa gbọ́rú eléyìí. Kọ́ wá ní irú yunifásitì yẹn náà máa pè ní one of the best in the world.
University.
Ṣé wọ́n bá sọ pé yunifásitì tí wọ́n san ìdajì owó oṣù fún náà ní the best in the world, kò ní sọ nǹkan kan sínú ọpọlọ tiwa náà.
Ìpè ṣe bẹ́ẹ̀ yẹn ṣe
Ṣé lọ ṣe ń ṣe nì? Ẹni tó bá jẹ́ the worst in the world ńkọ́? Tí the best bá jẹ́ ẹni tó ń gba ìdajì owó oṣù, ẹni tó bá jẹ́ the worst ò ní gba nǹkan kan rárá nìyẹn. Àwọn yunifásitì yẹn, ìjọba àpapọ̀ ní láti bá wa ṣèrànlọ́wọ́ fún wọn. Gbogbo àwọn eléyìí náà ò ní jẹ́ kí àwọn olùkọ́ yunifásitì wọ́n lè ṣe dáadáa. Wọ́n á máa tàwé, wọ́n máa stand out, wọ́n á máa ranjú máwọn ọmọ tọmọ bá mú wá, ò ní rí nǹkan kan gbà, á máa ṣẹlẹ̀, torí pé èèyàn làwọn náà, wọ́n lọ́mọ ńlé, wọ́n níyàwó ńlé, wọ́n lẹ́bí ńlé, wọ́n níyà àgbà ńlé, wọ́n ní bàbá àgbà ńlé tá a ṣètọ́jú.
òun náà mo sọ.
Gbogbo irú àwọn eléyìí kò yẹ ká máa gbọ́ nínú àwọn yunifásitì tó jẹ́ tìjọba àpapọ̀. Lára àwọn eléyìí ni ò ní jẹ́ ká lè wọnú àwọn àjọ iléèwé tí ó gbósùnwọ̀n lágbàńlá ayé.
Lọ́dọ̀gbà ayé kọ́lọ́run bá.
Ó tiẹ̀ wá da tí VC yẹn sọ jáde, ó sọ jáde.
Ó sọ Òun náà ló jẹ́ kémi náà dì mú pé ó dà.
Sọ jáde. Ó sọ jáde.
Àfi kí la fẹ́ ṣe? Ìjọba náà ti gbọ́ ẹjọ́ owó tó bá nílò kíjọba náà kó ẹ bá fún wọn lówó, kó má tún di pé wọ́n máa strike.
Ẹ bá wa fún wọn lówó wọn. Kó tó wá di Kí ẹni pé a sọ̀rọ̀ nípa àwọn ọmọ Auchi Poly the other day.
Ẹjọ́ ẹ kó ṣe course ọdún 4.
Ṣe ní